Máa tẹ̀lé
Máa fi yé wọn.
Miss Nikki, Miss Nikki, I just want to give you an example. Ṣé ṣẹ́rí ẹ mọ̀ kan ní ṣẹ́rí ní gbogbo aláwa bí ẹ̀ka ń sọ ìwà tí Yorùbá ní tí kò dáa, tá dẹ̀ ń bára wa wí, tá dẹ̀ ń fèsì ara wa, ṣòye yìí.
Okay.
Èmi ò tí ì rí lórí platform kan rí ipò àwọn Ìgbò wọ́n bẹ̀rẹ̀ sí fèsì àwọn ọmọ ìlú wọn, nǹkan tó wọn lórí wọn ṣe ò dáa, tàbí ọmọ Haúsá kan àbí Fúlàní kan tó ṣe. Nǹkan táwọn fi Yorùbá yìí ti yàtọ̀ sí àwọn other tribes nìyẹn. Ṣòye yìí, ọmọlúwàbí ni wa, tá bá rí nǹkan tí kò dáa, á sọ, tá bá máa jà la máa jà.
A máa sọ
Ṣòye yìí. So nítorí lèmi fi ń sọ wípé tẹ́ any other tribe bá wá bí ẹ̀ tó náà ń bá condemn àwọn tribe wa, ṣòye yìí, wọ́n ní tí ojú ọkátá bá léwó, kò ń ṣẹnu ẹ̀dìẹ la máa ti gbọ́. Ẹ káwọn bára wa jà fúnra wa.
Ọ̀rọ̀ yín yé mi. Bàbá mi, Mr. Ọlá, Mr. Ọlá, mo fẹ́ ẹ jọ̀ọ́, ẹ mute Mr. Prince, Prince, please mute, please. Máa kan béèrè question kan nínú kínní and nǹkan táwọn ọmọ Igbo máa sọ lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ kàkà. Wọ́n ní, "Those Yoruba who married Igbo, will they break up?" That is a very good question. Now I want to answer you from my own perspective. Mo máa ń lọ sí àwọn platform ọ̀tẹ́pọ̀ àwọn Igbo máa sọ pé, "If Nigeria break today, you are saying Nigeria should break. So we that we now marry Yoruba people with Yoruba children and Igbo children. So where are we going? How are we going to separate?" That's to some Igbos that want to leave. That is one of their greatest fear. And let me break this down to you. Some of us that we live outside the country, most of our children have dual citizen. Ọmọ mi, mi ò bí sí ẹ bíbá mo bí sí, but mo gba ìwé Naija fún. Tí Yorùbá nation bá dá dúró lénìí, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ìgbò, tẹ́ jẹ́ pé bàbá àtìyá yín ọmọ Ìgbò ni, ẹ máa ní Ìgbò kíní yín mímọ́ kọ́tẹ́ Biafra whatever passport yín, àwọn ọmọ yín máa ní dual citizenship. It's not that complicated. It's common sense.
Òyìnbó tẹ̀lé mi Òyìnbó lèmi fẹ́, ṣòye, gbogbo ọmọ mi lórí dual citizen.
Ẹ ní sùúrù, bàbá mi, ẹ jọ. Ọ̀rọ̀ Yorùbá àti Ìgbò yìí, ṣó ti yẹ nǹkan tẹ́mi ṣe irú òyìnbó tẹ, irú nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé àwọn ọmọ Ìgbò yẹn, àwọn kan nínú wọn, one of the questions tó ń gbé wọn lọ́kàn ni pé àwọn táwọn ti fẹ́ Yorùbá tán ti bímọ, tọmọ wọn wá jẹ́ half Yorùbá, half Igbo.
Wọ́n ṣe ní ká máa lọ.
Mo máa ń sọ fún wọn, mo ní it's not a big deal. Ẹ̀yin ẹ̀tẹ̀ kọ́kọ́ máa lọ náà, ẹ kọ́kọ́ lọ gba ìlú yín náà, àwa náà máa gba ìlú tiwa. Ṣé wàá rí àwọn ọmọ yín, a lè sọ pé àwọn ọmọ wa náà half blood wa ni wọ́n. They will have the citizen, wọ́n máa gba títí ní Yorùbá, wọ́n dẹ̀ máa gba ti Igbo. There is no way around it. It's just common sense. Problem àwọn èèyàn dúdú ni pé a lot of us a máa ní problem, ẹ ní lè solve ẹ kàn máa rojọ́ ni. Common sense ni now. Ẹ̀yin tẹ́ bímọ sí abroad, irú àwọn sister wa, àwọn bọ̀dá tán bímọ sílùú òyìnbó, ṣé nísìnyí bàtà ọmọ yín bá fọwọ́ sí Nàìjíríà, ẹ lè fà fún, because ẹ̀yin ọmọ Yorùbá ní, ọmọ Nàìjíríà ní, ẹ lè fà fún àwọn ọmọ yín náà kán gba ìwé ẹ green kíní wa, citizen wa. Mo ṣe fọmọ mi náà. Wọn ò dẹ̀ bí mi ò dẹ̀ bí ọmọ mi.
Ok,
Bàbá mi, mi ò dẹ̀ bí ọmọ mi sí Nàìjíríà.
Ẹ kúrò. Ẹ kúrò.
So what are you talking about?
Ẹ kúrò lẹ o.
Àwọn ọmọ Ìgbò yẹn, ẹ má bínú, àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n máa ń sọ kíní yẹn gan.
Ṣé káwa náà gbẹ́nu sí mic?
Ẹ jọ̀ọ́, True Talk, ẹ jọ̀ọ́, can you mute, please?
Miss Nikki, Miss Nikki.
Àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n máa ń lo ọ̀rọ̀ yẹn to control the mind of other Igbo people. Mi mọ̀ bí ẹ get ibi tèmi ti ń bọ̀. Wọ́n máa ń fẹ́ lo ọ̀rọ̀ yẹn fi control mind wọn mẹ́kẹ́ where we dey go, we no dey go anywhere now.
Yes, mo get.
So kọ́ wá pa wá tán torí àwọn ti fẹ́ Yorùbá, wọ́n ti fẹ́ Yorùbá, kọ́ wá pa wá tán.
Ẹ ti get ẹ. Ìgbà kan kọ́kọ́ fi business ṣe, wọ́n máa sọ pé táwọn bá fẹ́ lọ ẹ business àwọn kọ́. Ṣé ẹ̀yin tẹ́ wà ní àárọ̀ ọmọ Nàìjíríà tó ní business ní UK ni? Àárọ̀ ọmọ Nàìjíríà tó ní business all over the world ni? You do your business.
Even ní UK, ní South Africa ńkọ́?
Even kan tí Yorùbá bá dá wà kan, Igbo sì lè wá ṣe business lọ́dọ̀, ó kàn máa follow rules náà lè lọ ṣe ìyẹn, ó ṣe big deal. Ṣé gbogbo mindset this very, ẹ má bínú pé ọ̀rọ̀ tí mò ń sọ ó ń ká mi lára ni o. I don't understand. Dúdú máa ní problem, ẹ ní lè face problem yìí kẹ́ fix ẹ once and for ẹ máa sá fún problem, ẹ máa rojọ́ problem yẹn, ẹ ní lè wà structure to be say, okay, oh, tí kíní ìbá tiẹ̀ máa délẹ̀, kí la máa ṣe? Ah, okay, a máa ṣe báyìí, a máa gbégbèsè báyìí. You will not talk about it. All you be talking about, kì í ṣe ẹ̀yin mò ń bá sọ, mo kàn ń sọ generally ni o. Nǹkan tẹ́ wọ́n rẹ̀ ẹ, wọ́n ti gba ilẹ̀ wa o, wọ́n ti ṣe kíní kan o, wọ́n ti. You are not talking about solution. Yes, tí Nigeria bá pín, it's not gonna be easy, but let's talk about how are we going to move forward from there. People don't want to have that conversation, but they want to be stuck in fear. Fear náà ló ti wà nínú, nítorí nǹkan tó dẹ̀ máa jẹ ni. Àwọn politicians wa náà, the same thing. Nǹkan tó ń ṣe wọ́n náà ni pé tí Yorùbá bá kúrò ní Nàìjíríà, ibo ni ìjẹ́ àwọn free money tí wọ́n rí nídìí politics, ibo náà ti máa rí? Nǹkan tó dẹ̀ ń ṣe wọ́n ni pé, I'm sorry to say this, lack of knowledge ló ń ṣe wọ́n. Tí Yorùbá bá dá wà, mo fún Yorùbá ní 10 to 15 years, tá a bá ti ní structure with our blueprint, Yorùbá máa dàbí Dubai ni. You know why? Because Yoruba people are very progressive in nature. Ẹ gbàgbé pé a máa ń rojọ́, aníwà ẹ aníwà títí wa, kò sí culture tí ò ní títí wọn. Yoruba people, we are naturally sophisticated people, whether you like it or not. You don't have to go to school before you are smart. I like nǹkan tó dáa.
100%.
Then àwa Yorùbá má tètè ń follow, a ní bẹ̀rù, a máa ń follow law.
Tẹ bá notice ní natural, even my grandmother, tí grandma mi tó bá sọ pé kán jẹ́ ẹ̀mọ̀ àwọn arúgbó ẹ̀, tó bá sọ pé kán jẹ́, wọ́n ní rárá, wọ́n ní ẹ má gbàgbé pé doctor sọ pé kẹ́ ẹ ṣe kíní kò, wọ́n máa ní òkè. Ṣó yé yín? So àwa Yorùbá, a máa ń follow law. Àwọn bad egg àárín wa nìkan ni ò ṣe kíní. So mo mọ̀ pé ilẹ̀ Yorùbá máa da. Kí ló wá ń bà yín lẹ́rù àti dá wà? Nítorí kí ni?
Madam
Nítorí free money tẹ́ ẹ̀ rí ní Nàìjíríà. Who told you you cannot have more than that if Yorùbá, tí Yorùbá bá dá wà?
Madam Nikki.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú, fear tó ń ṣe most of these people tó sọ pé wọn lè kúrò Nàìjíríà ni, especially these Igbo people tó bá ti sọ̀rọ̀ ẹ̀ kínní, wọn á ní una men. Nǹkan tó ṣe ni pé ọmọ táwọn ti bí, wọn á fẹ́ máa lo ọmọ, wọn á fẹ́ máa lo business. My dear, if if Biafra go today and Yoruba go today, your children will have dual citizenship.
Agenda ni. Agenda ni.
They will have the Yoruba citizenship. That is it. There's no way around it. Ẹ jẹ́ ká máa tọ́ra wa.
Agenda ni. Wọ́n mọ Wọ́n mọ ọmọ wa máa fẹ́ àwọn ọmọ wa, àwọn Yorùbá ni wọ́n mọ ọmọ ṣe. To buttress what you have said now, ṣe rí tí gbàtà bá gba Yorùbá nation yẹn tán, tí òǹkàlùkù bá wọn lọ gba citizenship rẹ̀, any Yorùbá tó bá fẹ́, tó bá fi lè fẹ́ outsider, tó bá fi lè fẹ́ outsider, kò ní ever ní opportunity sí political space. Kò ní ever ní opportunity to political space.
Bẹ́ẹ̀ni, àwa máa tẹ̀ ṣàwọn lóyìn lọ́dọ̀ títí wa. Bẹ́ẹ̀ni.
Kò ní ever Kò ní ever ní access to political space.
Mr. Prince.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Bẹ́ẹ̀ni, bàbá mi, ẹ jẹ́ ká fún Mr. Prince láàyè. Máa fún yín 3 minutes, Mr.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Prince. Ẹ kálẹ́.
Yes sir, yes ma. Àdẹ̀kù ojúmọ́. Ṣé rí kan tí ẹ̀ ń sọ, kókó ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ dídọ̀ rẹ̀ lẹ̀ ń sọ. Ṣùgbọ́n nǹkan kan tó yẹ ká mọ̀ ni pé Yorùbá Nation yìí, àkọ́kọ́ ti gbé dání tẹ́tẹ́lẹ̀ náà, tó yẹ gbogbo wa la support ẹ̀, tí o gbádẹ́ mọ̀ wípé ah, kíní yìí o, tó bá ṣẹlẹ̀ o, á jẹ́ best solution fún Nàìjíríà, á dẹ̀ tún jẹ́ beauty of that country, torí pé country yẹn tóbi ju kékeré nìkan máa control ẹ lọ. Ṣe get mi? Yorùbá dẹ̀ ilé tí Yorùbá wá dá dúró, àǹfààní gidi pọ̀ ńbẹ̀. Ṣe get mi? Ọjọ́ ọ̀la gidi ẹ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n I was disappointed nígbà tí pé àwọn tí à ń tẹ̀lé nípa Yorùbá Nation náà, tá a tún rí wọn tó yẹ pé APC náà ní gbogbo wọn tún join náà nǹkan sìn. But tó wá ṣe pé lóòótọ́ ní Yorùbá Nation fẹ́ dúró ni, ṣe gbọ́ mi báyìí, tí ọmọ Yorùbá wà lórí ààrẹ Nàìjíríà, tó yẹ pé òun ní number one citizen Nàìjíríà, ló yẹ kí Yorùbá dá dúró. Tí ò bá ti dá dúró nísìnyìí, tọmọ Ìgbò Haúsá bá débẹ̀, Yorùbá Nation kan ò lè dá dúró mọ́ o. Òótọ́ ọ̀rọ̀ tó korò ní o. Ṣe rí nsìn tá a jọ jẹ́ Yorùbá, tá a jọ gbé ara wa ìgangan ló yẹ ká jọ fight ẹ̀. Ṣe get mi? Ìjà rẹ̀ ti wà ńlẹ̀ kó tó di pé election 2023 dá dúró. Gbogbo àwọn Yorùbá wù yìí náà ni wọ́n ṣiṣẹ́ takuntakun nínú lórí ẹ̀. Ṣe get mi? Tí gbogbo wa ń pariwo ọkọ̀ sọ́kàn òru kan la tún gbọ́ pé gbogbo ẹ̀ tún yí bìrì lódìdí ìgbé Yorùbá Nation APC. Ìbò làwọn báyàwó báyàrá já. Iyì tó dáa fún Yorùbá Nation ni pé ká dá dúró. Òun náà ni solution ìlú yẹn, ló jẹ́ kójú wa kára wa, ló lè jẹ́ kí gbogbo nǹkan tó jẹ́ ohun mèremère nílẹ̀ Yorùbá ká rí lójú ara wa, kó dẹ̀ tó gbogbo wa lọ́wọ́. Ṣe get mi? Ṣùgbọ́n I was so disappointed nígbà tí ó dé àárín méjì, tó wá di pé APN, Yorùbá Nation Now là ń gbọ́ tẹ́lẹ̀, ó wá di Yorùbá Nation APC.
Ẹ ti gbọ́ Yorùbá Nation APC, ẹ máa sọ̀rọ̀ lọ sí ibi tẹ́ fẹ́ sọ̀rọ̀ lọ, ẹ má máa sọ̀rọ̀ àbòsí.
Ṣé ẹ rí i?
Ẹ kò bá ṣe mọ́
Bàbá kò
Mr. Prince, tí ọ̀sán bá ṣe lómi máa ṣe máa sọ̀rọ̀.
ẹ̀yẹ ẹgbẹ́ níbi tẹ́lẹ̀ Ẹ̀yẹ ẹgbẹ́, ẹ̀yin náà ẹgbẹ́ yẹ kó tẹ̀lé yìí, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Mr. Ọlá, ẹ jẹ́ kán fulẹ̀. Ẹ jẹ́ kán fulẹ̀.
Kò sí ẹni tí kò yé.
Mr. Ọlá debonka, ẹ kán fulẹ̀.
Ṣe ti gbọ́ ni? Kò sí ẹni tí kò yé. Tó wáyé pé Yorùbá Nation fẹ́ dá dúró báyìí báyìí, tá a jọ gbóde ara wa yìí, tó jẹ́ pé ọmọ Yorùbá náà ló wà lórí àlééfà náà, ni pé ká jọ jà fún Yorùbá Nation kó dá dúró. Tí ó bá rí pé àsìkò Yorùbá bá lọ tán, tọmọ Haúsá bá wà gbà á, tọmọ Yíbò bá wà gbà á, Yorùbá Nation wọn kan ò lè dá dúró mọ́ o. Òótọ́ ọ̀rọ̀ tó korò ni o. Ẹ ṣé púpọ̀.
Mr. Prince, ẹ mọ̀ kan ni Mr.
Okay, ẹ ṣé gan.
Nikki, please, let me just Miss Nikki, ẹ jọ̀ọ́, fún mi ní wọn.
Go ahead.
Ṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ sọ, gbogbo wa ló yé, ṣùgbọ́n ẹ mọ̀ kan ni ẹ ọmọ ní tẹ ẹ báwo lọ àìsòwò lẹ̀ ṣe téèyàn kan bá stop pé òun ṣe Yorùbá, èèyàn kankan ló ń jẹ́ Yorùbá Nation, gbogbo wa ní Yorùbá Nation. Téèyàn kan bá stop pé òun ò ṣe mọ́, ṣe yẹ yìí, ẹ̀yin náà lè gbé níbi tẹ́ni yẹn dúró sí náà. So ọmọ yẹn kan máa blame pé ká máa sọ kí èèyàn kan sọ Yorùbá yìí bọ́lẹ̀, èmi ò tẹ̀gbọ́ Yorùbá Nation APC ni. Ṣe yẹ yìí? Ṣe yẹ ẹ lè ti sọ lórí ètò yìí, a ti sọ lórí ètò yìí.
Pé ṣẹ́rí pé àwọn kan lọ sí APC yẹn ò kàn èmi púpọ̀ sẹ̀, àní pé kan tó jẹ́ pàtàkì ńbẹ̀ ni pé Tinubu, Yorùbá la kà kún, ló jẹ́ ara wa jọ gbé ara wa ń sìn. Tó a pé Yorùbá Nation jẹ́ real, tó jẹ́ legit, báyìí ló yẹ kí Yorùbá Nation dá dúró.
Kí lẹ pé legit? Kí lẹ bí pé kó jẹ́ legit?
Tó wá ṣe pé lóòótọ́ ni àwọn èèyàn ti náwó sí kinní tó pọ̀ náà, àwa náà ti fẹ̀mí ara lílẹ̀ ta ṣe rally.
Ẹ tẹ́yìn kan bá ṣe ń push, tẹ́yìn bá ṣe ń push láyé ara títí yín náà, kémi náà push.
Ẹ jọ ṣe mo ẹ jọ ṣe lè fún mi one minute, Mr Prince.
I mean, ẹ mí báyìí pé
Mr Prince, Mr Prince, nǹkan tẹ́ ẹ̀ ń sọ, it might be coming from a place of òun ka yín lára, so I'm not gonna judge you.
Mo gbọ́ ní ohun gbọ́
But ṣe rí, Mr Prince, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Nígbà táwọn British tí wọ́n kúrò ní Britain, tó kúrò nílùú wọn, tí wọ́n wá kákàkiri, ẹ̀dẹ́kàtẹ̀ sọ ọ̀rọ̀ ti Yorùbá wa, tí wọ́n kọ́ wa ní èdè wọn, ṣe fi pé èdè náà fi ṣe?
Ṣe.
Ẹ́ bàbá mi, kí lẹ sọ?
Èdè kọ́, kì í ṣe èdè. Ṣùgbọ́n opportunity táwa ní nísìnyí ni pé àwa là ń ṣe ààrẹ lọ́wọ́lọ́wọ́.
Ok, títí tó fi kọ́ ẹni sùúrù o, ẹni sùúrù. Mr. Oh, Prince, mo fẹ́ bèrè ó ní nǹkan kan tí mo fẹ́ try láti sọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Prince, Prince.
Prince, ẹ hold on. Ṣe rí àwọn òyìnbó, nǹkan tí a lot of àwọn èèyàn wa ò ní, wọn ò ní sùúrù, wọn ò ní patience, then wọn kì í lè forí ti nǹkan because ẹnu wọn, wọn kì í lè focus on a goal. Àìmá máa ní focus, ó wà lára downside àwa dúdú. Tó máa sọ pé kíní àfẹ́ ṣe é, ẹ fún wọn ní 2 or 3 months, ẹnu wọn ti bẹ̀rẹ̀ sí, wọ́n ti ń sọ nǹkan míì, wọ́n ti lọ party, wọ́n ti rojú ara wọ́n ti ṣe kíní.
Sister.
Ṣe rí àwọn òyìnbó tí wọ́n ti gbogbo ń pariwo ẹ, àwọn bàbá wa wọ́n gbèdè lẹ́nu wọn, do you think it's a day tí wọ́n fi wá tó fi wọ̀ wá lára ni?
It's not a day.
Fine, Ẹni sùúrù, it's not a day, right?
Ah, God.
Títí tó fi colonize wa, tó fi fún wa ní èdè wọn, tí wọ́n gbé religion wọn lé wa lọ́wọ́, is not a day. It took them time. It took them time to really ẹ mọ̀ pé kò ó yàtọ̀ kí kò dédé wá sílùú yín, mi ò gbọ́ ibi ẹ sọ pé my name is, mi ò gbọ́, but it took them time to study us, to teach us their language.
Nàìjíríà ló gbọ́ àjọ wà.
Fine. Ẹni sùúrù. Ṣé rí Yorùbá Nation agitation yìí, mo mọ̀ pé èmi báyìí, èmi lè má jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Tẹ́ bá lọ sórí page wọn tó ń follow mi, mo máa ń post anything Nàìjíríà kìdí ẹni sọ, èmi máa ń post. Kì í ṣe gbogbo la lè ṣe show, but mo máa ń support àwọn màmá wa yìí. Ó ti pẹ́ mo ti máa ń follow wọn. Ṣe rí, my brother, àìmá ní sùúrù yẹn, òun ló ń ṣe yín tẹ́ fi ń bí pé ẹ kíndé kan, àwọn kan ti lọ, táwọn kan bá ṣe ń lọ náà, àwọn kan ṣe mọ́ máa dé. Àwọn Fúlàní gan tí wọ́n jẹ́ ẹjọ́ ẹni sùúrù, Mr Prince.
Ó dà, mo gbọ́ yín, mo gbọ́ yín yé. Ìgbà wo ni ká ní sùúrù dà?
Ọ̀rọ̀ kan màá sọ nísìnyí.
Àwọn Fúlàní, Prince, àwọn Fúlàní tí wọ́n jẹ́ enemy Yorùbá lẹ́nìí.
Prince, ẹ gbọ́ mi o.
Did you think it took them Did you know it took them decades?
Ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ yé mi o.
Nísìnyí báyìí, gbogbo àti ń pariwo àti wá rí ibi tí wọ́n fẹ́ gbà yọ sí wa. Bí generation kan ṣe ń kú ni wọ́n ṣe ń gbé kinní yẹn sí ọwọ́ generation mi pé kinní sẹ́ aláfẹ́ gba Nàìjíríà yìí. Yorùbá ó ní
Níkì, ẹ jọ̀ọ́.
Opportunity ni fún wa tá a fẹ́ dá dúró sẹ́ẹ̀.
láti a ní láti cultivate.
Opportunity ni fún wa.
Níkì, ẹ jọ̀ọ́. Níkì, ẹ jọ̀ọ́.
A sì máa dá dúró and we don't
Prince, Prince, Ọmọ Yorùbá ní gbogbo wa.
Prince, Prince, ẹ jẹ́ kọ́ ẹni yẹn
Ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ, ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho lẹ̀ mọ́rọ̀ lọ.
Ẹ jọ̀ọ́, calculator, ẹ mute,
Ṣé ẹ̀ ń gbọ́, Prince? Ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho lẹ̀ mọ́rọ̀ lọ. Ẹ jẹ́ kí wàá sọ òótọ́ kan fún yín. Ní tó ṣẹlẹ̀ sí Sunday Igboho, kẹ́nìkan gbàdúrà kó ṣẹlẹ̀ sóhun náà. So tẹ́lẹ̀ náà wá sì gbà pé kó ṣẹlẹ̀ sóhun náà, no problem.
So Mr Prince,
Ìgbà tí wọ́n fẹ́ lọ kọ́ bọ́ọ̀lù, èyí mélòó lè jáde gbà ẹ̀?
Sunday Igboho kọ́ ni ààrẹ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lèmi sọ o.
Nítorí pé
Ibi táwọn sọ̀rọ̀ lọ nìyẹn náà.
Yorùbá lájọ wà.
Ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ nìyẹn.
APC. Ibi tó sọ̀rọ̀ lọ yẹn mẹ́ ọmọ Yorùbá ní gbogbo wa náà.
Tó bá ṣe pé Yorùbá fẹ́ dá dúró, ìsìn nísìn ló yẹ kó wá dé òkè. Nígbà ìpá wa náà lè olórí Nàìjíríà nísìnyìí, kì í ṣègbà tọmọ Yíbò bá wà ń bẹ̀ tàbí tọmọ Haúsá bá wà ń bẹ̀ tàbí tọmọ bá wà ń bẹ̀
Ẹ ọ̀rọ̀ yín
Ó yé wa, Prince, ó yé wa.
Yorùbá nation ìsìn ló yẹ kó wá lọ sókè jù.
Ṣùgbọ́n Tinubu ò bá wa ṣe Yorùbá nation. Tẹ̀mí sọ pé Yorùbá nation APC.
Ṣé
Kí ló jẹ́ Yorùbá nation APC?
Yorùbá ṣe náà.
Ọ̀rọ̀ àbòsí nìyẹn.
Nation ni.
Ọ̀rọ̀ àbòsí nìyẹn náà.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ní Yorùbá APC tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ àbòsí nìyẹn. Ẹ lọ sí ẹ lù go straight to
Pé nǹkan tó ṣẹlẹ̀ nígboro sí nígbà tí Buhari wà níbẹ̀, ẹ gbọ́ mi, nígbà tí Buhari wà níbẹ̀, gbogbo àlà ń pariwo Yorùbá nation now.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Ondo lẹ́nu ẹ sọ́lẹ̀
Ṣé ń gbọ́ Yorùbá mi? Àtìgbà tí Tinubu ti débẹ̀ ń sìn, bóyá ti gbọ́ Yorùbá nation now mọ́. Ìgbà táwọn ọmọ pípé ilé ìta lè jọ sọ̀rọ̀ sókè
Àwọn èèyàn
Prince o, Prince o, Prince, ṣe ń gbọ́, Prince?
tó wà lè tó dé. Oh.
Prince, ṣe ń gbọ́? Tó bá jẹ́ pé ẹ̀yin ni Sunday Igboho, kí lẹ máa ṣe?
Àlẹ́ ẹ̀ tẹ́ gbàdúrà kó ṣẹlẹ̀ sí yín.
Blame Sunday Igboho tó ṣe náà, mi ò blame ẹ̀ rárá rárá.
Tó bá jẹ́ pé ẹ̀yin ni Sunday Igboho, kí lẹ máa
Mi blame ẹ.
Sunday Igboho kọ́ lè ní rí fà sí àní ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́
ṣe? Nǹkan tẹ́ sọ yẹn tẹ́ ń rí fẹ́ sí nìyẹn náà.
Ṣé ààrẹ Nàìjíríà, ṣé Tinubu jẹ́ ó ṣe Yorùbá nation ni?
Nígbà tí ó ṣe Yorùbá nation, wáyé tá a fi wá gbóhùn wá sókè ń sìn, wáyé tá a fi máa sọ sí pé Yorùbá nation la fẹ́ ń sìn.
Ṣé rí pé ó obvious, gbogbo àtàwọn bíbá àmọ́ bí tẹ́ ẹ sọ̀rọ̀ lọ.
Nǹkan tẹ́mi sọ fún yín nìyẹn.
Prince, Prince, at the end of the day, whether èèyàn kan join APC, whether èèyàn kan join DCC, at the end of the day, you're a Yoruba man, you can use your voice to stand up. Ẹ jọ, Mr.
Ẹ gbọ́ mi ẹ gbọ́ mi dáadáa.
Calculator, ẹ gbóhùn sókè.
Ẹ ló mà ẹ gbọ́ kan tí mo mí, nǹkan tí mo ráì sí ṣe Sunday Igboho lè ní àráì sí sìn.
Ẹ jọ̀ọ́. Ooo, ọ̀rọ̀ Yorùbá.
Ṣe gbọ́ mi?
Calculator, calculator, ẹ jẹ́ ká pẹ̀lú mi, ẹ jọ̀ọ́.
Nǹkan tẹ́mi sọ ni pé ẹ jẹ́ ká gbé ohùn Yorùbá sókè, Yorùbá nation sókè nísìnyìí, nígbà tí ọmọ wa wà lórí àlééfà dájú pé ńgbà táwùsá bá wà
Prince, Ẹ ó ti yé mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
níbẹ̀, tí Ìgbò bá wà níbẹ̀ lọ.
Ó ti yé mi, Prince. Ẹ calculator, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn Àmọ̀tẹ́kùn Ondo State, olórí burúkú ni wọ́n.
Calculator, I'm gonna give you 3 minutes.
Tó máa ń kó àwọn tó máa fi mú Fúlàní tó máa ń fún gọ́ọ̀mẹ̀ntì, olórí burúkú ni wọ́n. Àwọn olórí Àmọ̀tẹ́kùn Ondo State ló ń pa àwọn ará Ondo State. Àwọn gangan ló pa wọ́n.
Ẹ Chris, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jẹ́ kí Mr.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹgbọ́n sókè.
Aha, ok, ẹ kú ètò látàárọ̀. Mo rí energy everybody. Mo ti wà pẹ̀lú yín for long, so mo rí energy everybody. Mo rántí ìgbà tí mo wà ní primary school, títà wa kọ́, ó kọ́ wa ní mathematics kan. Ó ní d is equal to 10. Ó wá ní kí la lè rò pọ̀ láti 1 dé 9 tó máa fún wa ní 10. Àmú 1 plus 9, ó fún wa ní 10. Àmú 2 plus 8, ó fún wa ní 10. Àmú 3 plus 7, ó fún wa ní 10. Àmú 4 plus 6, ó fún wa ní 10. Àmú 5 plus 5, ó fún wa ní 10. Àmú 4 plus 6, ó fún wa ní 10. Àtúmú two plus, àmì 3 plus 7, ó fún wa ní 10. Àtúmú 2 plus 8, ó fún wa ní 10. Àtúmú 1 plus 9 again, ó tún fún wa ní 10. That is to say, d is equal to division. Tẹ́rí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀, ẹ̀ kò sí ẹyọ kan tó jẹ́ answer ju division lọ. Division la nídìí Nàìjíríà kí Yorùbá kó dá dúró. Ògo táwa ti taste ni nation ti taste ni. Nation wa yẹn ló bí Cocoa House, nation wa yẹn ló bí Fasola Farm, nation wa yẹn ló bí ká máa respect ọ̀rẹ́ mi wẹ̀, ká máa pè á ní ọmọ West, ọmọ West. Nǹkan mo rántí màmá mi nígbà máa lọ sí any part of north ní tẹ́ máa ti àwọn ará West, àwọn ará West, ó dájú àtẹ́gbẹ́ kára ọdún òyìnbó kó wálé ni. So gbogbo nǹkan tí nation wa bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn, à ń gbóòórùn rẹ̀, a mọ̀ bó ṣe, a mọ àǹfààní tó ṣe wá. Oúnjẹ ló bí, olóbí western education jẹ́ ká educate more than anything. Ẹ wò ó lé ní how many states gbogbo ló jẹ́ kọ́ Yorùbá? Just only about six states. Ẹ wá wò ní gbogbo àgbáyé, the whole globe, ẹ sọ bìkan tán ti mọ Yorùbá, ẹ sọ bìkan tí Yorùbá ò popular ni. Ẹ sọ ògo Nàìjíríà lẹ́nu, ògo Áfíríkà lẹ́nu, dájú sẹ́ni Yorùbá ni. So because of it, àti taste ẹ̀ tẹ́lẹ̀, ó dàbí ẹja tá a ti jẹ irú ẹ̀ ni a fẹ́ jẹ orí ẹ̀. Orí ẹ̀ gangan là ń béèrè, which is division. Kan fún one division, that is only thing that I need. That's number one. Number two ni pé àwọn tó ń béèrè fún regional, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà sensitive enough, ká dẹ̀ ṣọ́ra, because situation Nigeria, only experience tá a ti ní in the time past, development àwọn bàbá wa fi sílẹ̀ láyé western, òun ló cause migrate jẹ́ pé yes, ilẹ̀ Yorùbá di ìlú òyìnbó mọ́ Nàìjíríà lọ́wọ́. Tá a bá tún wá padà tó wá gba federalism, tá a tún gbà tí ilẹ̀ Yorùbá bá tún bẹ̀rẹ̀ sí develop, more migration is coming to our land, so that ẹ má jẹ́ ká mix ẹ̀ papọ̀, ká má get it twisted. What we want is division. They should give us that division. We should govern ourselves. That is it. Then irú ọ̀rọ̀ tó yẹ ẹni tó wá bíbẹ̀ láti tó ń sọ nípa pé Yorùbá Nation APC, ah ah, we are 60 million. Tẹ́nìkan bá gbé tó gbé déjìká, kí ló ṣe ẹni tó pèrè ní Yorùbá tó ò lè gbé láti èjìká kó gbé sórí? Níbo ni máìlì mélòó, kí ni mẹ́sàn-án tó wà láàrin èjìká sórí? Ẹnìkan ti gbé láti ilẹ̀, ó gbé déjìká. Ẹni tó bọ́ síta gbangba tó declare, tó gba ayé náà pé yẹ Yorùbá interest wọn in the future to come, òun Yorùbá Nation, sẹ́yìn ò tí ì make announcement tó ni. Ẹ̀yin tó wá make announcement fẹ́ wá wà ní comfort zone yín, ẹ wá ń ṣe ẹ̀lò, ó yẹ kẹ́ block ọ̀nà ẹ̀lò, ó yẹ kẹ́ yọ flag ẹ̀lò, ó yẹ kẹ́ wó station ẹ̀lò, ó yẹ kẹ́ lé àwọn àmì pa ẹ̀ inú yàrá yín dẹ̀ lẹ́ ti ń sọ èyí dẹ̀ wà lábẹ́yàwó yín, ẹ̀ ń kó bá sùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. You call yourself a Yorùbá, ẹnìkan ti gbé déjìká, ẹ gbé láti èjìká yẹn, ẹ gbé sórí, ká mọ̀ pé yes, èyí náà sí ń bẹ̀, orúkọ yín kò wọnú ìwé ìtàn, because kò sí ibi tẹ́ fẹ́ sọ̀rọ̀ Yorùbá lọ́sìn, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ Sunday, because orúkọ tiẹ̀ ti wọnú ìwé ìtàn. Ibo ni orúkọ tí wà? Ẹ jẹ́ kó náà join wẹ̀. So
Mr.
that's the only thing.
Calculator.
Thank you, Mr.
Ẹ ṣé gan, mo ń pàtẹ́wọ́ fún yín.
Calculator. That's a nice confirmation.
God bless you. Ẹ nail ẹ.
Thank you.
Ẹ nail ẹ. Ẹ ṣé gan, bàbá wa. Ẹ ṣé gan.
That's it.
Ah, ẹ jọ Mr. Ẹ pàtẹ, ẹ ṣé gan. You nailed it. Thank you. Separation is the best way forward. Mr. Adeyinka, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè. 3 minutes, please.
Ẹ ṣé mà. Ẹ jọ, ẹ ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, ẹ ṣe rí ẹ bàbá tí wọ́n sọ̀rọ̀ bíi ìṣẹ́jú 15 sẹ́yìn tí wọ́n ń pè ní provost yẹn, ṣé ń gbọ́ mà?
Yes.
Kò síbì kankan tán lọ lórí platform tí wọ́n ti kí ń sọ̀rọ̀ against Yorùbá.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Kò sí. Mi ì mọ tí Yorùbá gbà lọ́wọ́ wọn, mi ì dẹ̀ believe pé Yorùbá ni wọ́n. Kò sí ibì kankan tí mo ti rí wọn lórí platform tí wọn kì í sọ̀rọ̀.
Ṣé bàbá tó ń ṣe fídíò kan ṣojú wọn, àbí?
Ẹ tán ṣe tó wà níbi tí kí náà pé calculator wà tó wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń pera wọn ní.
Ṣé tí background wọ́n ṣe fídíò, àbí?
Ẹ̀hẹ̀n.
Ok, ẹ go ahead.
Ṣé tí a bá ń sọ̀rọ̀ Yorùbá, ǹjọ́ yẹ kí Igbo wà ní midst wa mà, ẹ jọ?
Ṣe mọ̀ bẹ́ẹ̀ lè ṣe mọ̀ pé Igbo ni wọ́n.
Kò yẹ. Ah, no, àwọn tẹ̀ wá, àmì rí Ibo bí báyìí, èmi rí Ibo báyìí.
True talk tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí sí Igbo.
Cyberspace la wà, so kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀.
No, ẹ lè lọ sórí àwọn platform kan tó ti ń sọ̀rọ̀ nípa development ìlú wọn.
Ẹ̀hẹ̀, torí fi wọ́n lẹ̀. Ẹni tó lòun máa da ọ̀tá pìàpìà sínú oúnjẹ fún Yorùbá àti Benin, ó máa ń wà lórí platform wọn every time, every time ní True Talk yìí.
Kẹ́ ẹ máa rí any other No.
Ṣó tẹ́ ẹ bá ń gbàbọ̀dè, ẹ kàn máa sọ pé orí cyberspace làwọn tá a bá lórí cyberspace ní tá a bá pè ní nǹkan, wọn ò lè tolerate wa nínú platform wọn.
Exactly.
Bàbá wa, kí lẹ fi pé way forward ní ní àárín Yorùbá, ní àárín Igbo àti Fúlàní?
Fún délé ẹjọ́
Gbogbo alákùn mọ̀ pé àwọn méjì ní agenda. Àwọn ò lè fi pé ó dangerous fún ilẹ̀ Yorùbá?
Àwọn méjèèjì náà àwọn méjèèjì náà jẹ́ cancer nínú ní tèmi o, torí ẹni tó ń ta fake oògùn ayédèrú tó ń pààyàn díẹ̀díẹ̀ àtẹni tó gbébọn dání tó ń pààyàn lẹ́ẹ̀kan náà, ọ̀run lọ̀run ń jẹ́, ikú ni ikú ń jẹ́ o.
So ẹ sì fi pé bí a ká máa ká keep eyes on Igbo ju ká protect ìlú wa against the jihadist.
Both ni. Ah.
Bẹ́ẹ̀ni.
Both ni o, méjèèjì ni o.
Kí lẹ fi pé way forward báyìí ní, bàbá wa?
Àwọn tẹ́mi wò way forward ni wípé lágbára Ọlọ́run, kọ́ ló ń jẹ́ kí ọmọ olódò dẹ kó wọlé lẹ́lẹ́kejì, lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ilé ayé. Ọdún ìgbà tọdún 4 yẹn ó bá fi parí, oníkálukú mọ̀ tí tó máa já sí, torí tó náà kì í ṣe pé òun náà lágbára láti ṣe nǹkan bọ̀ tí tó bá jẹ́ pé bí ó ṣe jẹ́, tó bá jẹ́ pé bí ọdún 8 ló máa lò lẹ́ẹ̀kan náà ni, tí ò sí pé èèyàn máa ṣe lẹ́ẹ̀kejì, á lè ṣe tó wù bọ̀, ká máa wo tó máa ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì lágbára Ọlọ́run.
Wọ́n ti pa wọ́n tán. My God.
Òun kálukú
Ẹlẹ́ẹ̀kejì yẹn máa le díẹ̀, ẹlẹ́ẹ̀kejì yẹn máa le díẹ̀ o, torí pé ìkọ̀kọ̀ ló máa gbé ìkọ̀kọ̀ ló máa tọ́ka sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ké fún wọn lóńdó
Yorùbá wuyè mi ti ẹ̀ èyí sọ
Ẹ má wàá rí àwọn Fúlàní mọ́ tó ń bá ìlú
Kálukú wa kẹ́kọ̀ọ́
Ẹni sùúrù, wọ́n ṣe opinion wọn ni.
Ọmọ tó ṣe fún wa lẹ́ẹ̀kejì.
Ẹni sùúrù, kí ló dé tó báyìí? Ah, ṣé nínú democracy la wà, àbí ṣé òun kọ́ ló kò lè ní opinion tiẹ̀ mọ́ ni?
Bẹ́ẹ̀ni, everybody ló tiẹ̀ ní access àti
Tí platform ọmọ bàbá Tinubu tiẹ̀ lọ wà.
Ẹ má nìkan pa wá tán, ẹ opinion yẹn lẹ̀, wọ́n pa wá tán o, ẹ fi opinion yẹn lẹ̀.
Ṣé tí Fúlàní bá wà níbẹ̀
Ẹ̀yin táwọn ilé.
Owó wa lọ́la fi ṣe party níjẹta. Owó wa ní Yorùbá owó Nàìjíríà lọ́la fi ṣe party níjẹta, Yorùbá wuyì àti bàbá ẹ̀.
Tí Fúlàní Ṣé tí Fúlàní bá wọ àbí tí kò bá wà bẹ́ẹ̀ ni wọ́n ní pààyàn tán?
Mr. Mr. Ọláọmọ, Mr. Ọláọmọ, tó bá yẹ pé second tenure yẹn ló need àti divide wa ńkọ́?
Ẹ àbí.
Kó ṣe nìsín kó ṣe nìsín yìí.
Tó bá yẹ pé second time yẹn Divide wa
Tí wọ́n bá ṣe ní ìsìn kò ní wọlé. Tó bá ṣe ní ìsìn kò ní wọlé.
Future is now.
Bàbá Government
Future is now.
Tó bá ṣe nísìnyí kò ní wọlé.
government ò dàbí Ṣe ń gbọ́ ẹ̀, ó ti yẹ yín, tó bá ṣe ń sìn kò ní wọlé.
Mr. Ọláọmọ, Tinubu ò tí ì fún mi lówó o.
Kò ní wọlé.
But it might be pé second tenure
Owó akọ́lẹ̀ lọ́ fi ṣe ìyàwó ni.
Owó yìí mo fi ṣe party níjẹta.
Àmọ́ yìí, àmọ́ gbogbo yìí ṣe yẹ ẹ̀yọ́ ọmọ Tinubu.
Àtàkà lásán ni yín.
Mr. Chris.
Àtàkà lásán ni yín.
Ẹ má wọ màá wá gba owó yẹn, ojú yá wá já.
Ẹ jẹ́ ká íńtánẹ́ẹ̀tì náà. Kò tí ì yé yín.
Mr. Chris, tó bá ṣe nísìnyí kò ní wọlé.
Àní kó tiẹ̀ ṣe nìsín, ẹ jẹ́ kó ṣe nìsín, kó má wọlé, àní kó pín lù ú. Kó má wọlé, àní kó pín lù ú, kó pín lù ú nìsín.
Ẹ jọ, ẹ ṣe gan time yín.
Kò easy bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Mr. Tèmítọ́pẹ́, ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè àti sọ̀rọ̀ sà.
Ó easy. Àkópin.
Kò easy, báwo lè ṣe fìpò easy?
Ẹ Ẹ jọ, ẹ jẹ́ ké
Báwo lè ṣe fìpò easy?
Politics ò dàbí household Politics ò kì í ṣagbolé.
fún wọn lóńdó State náà, bó ṣe ń pa wọn lóńdó State lẹ́kìtì kò dùn mẹ́mi nínú àwọn Àmọ̀tẹ́kùn tó má ti mú àwọn Fúlàní ká máa pa wọ́n.
Ẹ má sọ pé kò easy o, ẹ má sọ pé kò easy o. Tó bá ń jẹ́ Buhari fẹ́ pín Nàìjíríà gbà tí wọ́n ń ṣe Nàìjíríà ni, Buhari á pín Nàìjíríà, kò dẹ̀ sí kan tó máa ṣẹlẹ̀. Ẹ má sọ pé kò easy o. Báwo la ṣe máa bẹ̀rù Fúlàní lè ṣẹ́ ní àwọn nílẹ̀ Nàìjíríà?
Á dá fún jàre.
Ó jẹ́ Buhari fẹ́ pín Nàìjíríà, máa pín Nàìjíríà, kò dẹ̀ sí kan tó máa ṣe.
Á dá fún
Kò yẹ káwa Yorùbá náà wá rẹ̀ gẹ̀dẹ̀ because ló ń ṣe.
Kí ni kò yí sí kílẹ̀ sọ lẹ́nu? Ẹ jọ, Ondo State, Èkìtì, ẹ má lè kọ́ àwọ̀ wọ́n ràn àwọn Fúlàní, àwọn Àmọ̀tẹ́kùn wọn kọ́ máa hand over wọn fún gọ́ọ̀mẹ̀ntì mọ́.
Wọ́n pa wá ní Kwara. Ẹ̀ sọ̀rọ̀, wọ́n ti dóńdó àtẹ̀kùtì ẹ̀ ń pariwo.
Ní Ẹ mi ẹ sọmọ Yorùbá lè mi, ọmọ Yorùbá lè mi, kò yé àwọn
Mo ń ṣàwàdà ni, mo ń ṣàwàdà ni.
Olórí Àmọ̀tẹ́kùn yẹn, olórí burúkú ni. Sórí orí ibi tí wọ́n ti máa hand over terrorist sílẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì ní ṣé ẹ̀ kí wọ́n news ni ẹni báwo bó ṣe mọ̀ ẹ̀ kí wọ́n news ní hand over fún gọ́ọ̀mẹ̀ntì, wọ́n wá padà síbẹ̀, wọ́n lọ bá pa àwọn èèyàn wa, wọ́n padà sí wọ́n lọ máa pa wọ́n.
Kò yẹ kó máa hand over wọn.
Anybody tẹ́ bá ti mú, kẹ́kọ̀ọ́ yìnbọn fún lẹ́sẹ̀ náà.
Wọ́n ti mú ọmọ mẹ́ta, wọ́n mú ọmọ mẹ́ta lẹ́rìí nísẹ̀yìn.
Àbíkẹ́ ọlọ́gùn.
Nínú àwọn márùn-ún, wọ́n mú ọmọ mẹ́ta nísẹ̀yìn, wọ́n mú ọmọ mẹ́ta nísẹ̀yìn, wọ́n ti kó wọn lé àmì lọ́wọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
You see?
Ibi tí gbogbo yín ò wò ni pé, ṣé ń gbọ́, ẹ mọ̀ pé Sharia law tó wà nù constitution yẹn, ó sì ń fún àwọn people ní a little backing.
Nonsense. Bákì wo?
Ó ti yẹ yín, ó ló ń cripple wa, bàbá, nǹkan tó ń cripple wa gangan nìyẹn.
Ṣé Ṣé ẹ̀yin gangan recognize Sharia law?
Nǹkan tó ń cripple wa nìyẹn.
Ṣé ẹ̀yin gangan recognize
Recognize or not, ṣé ń gbọ́, bàbá?
Ogun ogun là ń sọ.
Ṣé ẹ Recognize or not?
Ẹ̀sà, ogun wà Ogun wà Nàìjíríà.
Ó ní mò ń sọ fún yín sẹ́ẹ̀.
Ogun là ń jà, ká pa wọ́n, ká pa everybody, ká má kọ̀ fún gọ́ọ̀mẹ̀ntì mọ́. Ṣe ẹ́ wọ́n mọ̀ pé Yorùbá ti jí.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí True Talk fẹ́ sọ. Ẹ ká listen sí True Talk.
Wọ́n ti Ibo ní True Talk, ẹ jábọ́, ẹ jábọ́, kò lè bá wa dá sọ̀rọ̀ lẹ́wọ̀.
Ah ah, you say culture people ah, na so na dey do for here.
No, If you are here to defend your Biafra, Problem.
Everybody don. Yeah, you know one thing. I'm here to defend Igbo now. I'm an Igbo man now. Why I no go defend my
So as an Igbo man, Mr. True Talk, but let's just go straight to the point. So the situation going on in Nigeria right now with the high insecurity in Yoruba land and even so in your land, like one of your please, can somebody mute? Is that you? Is that your- So okay, is that your background is very noisy.
Go ahead, go ahead. I can hear you. Yeah, but I can hear you.
Okay, so my point is, what do you think is the way forward? Because some of your people want to leave Nigeria, and I, as a Yoruba woman, I have no problem with that. I think you guys have the right to have your Biafra country. However, moving forward with all this insecurity going on and the rift between Yoruba and Igbo and other tribes, what do you think is the best way forward for everyone involved?
True Talk, lower your background
Both Igbo, both Yoruba, and every other person in Nigeria. What do you think is the best way forward now?
First of all, can you hear me?
Yeah, we can hear you.
Okay. So first of all, I will be honest to you. The reason why Nigeria is not progressing, we are not the same race. Everybody should understand that. We are not the same race. And it will be It will be difficult for us to progress together because we are not the same race.
Àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́.
Try to force us together, it can never work. It will not work. Because the way your own mentality is different from my own mentality. I've been in this platform now more than maybe going to 2 hours. I listen to everything. If you see me, I don't blame anybody. I have properties in Lagos, businesses in Lagos, not even one. So if they say Igbo should go tomorrow, everybody should go there. Then I will apply for document if I want to still be in Lagos. Follow their rule of law, apply for their document. If they approve me, fine. If they don't approve me, it's left for me to sell my property and get out. But we cannot progress like this. We are not the same race.
Facts.
Let's stop forcing it. So now, my issue is this. Tinubu said he does not believe in one Nigeria. And instead of him to discontinue Mazi Nnamdi Kanu case, he let them sentence a man who is agitating for his people to go. When Tinubu have it in his mind to make sure Nigeria want to divide, why are you sentencing the man? Igbo is ready to go tomorrow. We are ready to go tomorrow. Me, I've lived all my life around the Yoruba people. I know them very well. I enjoy them. We have a great relationship. But even if I have, I live in abroad for going to 2 decades right now. So the way I apply for document, I will still apply for document if I want to stay in Yoruba land. But you have to honor their law, respect their law, follow up with their immigration system that they will put in place in future. Then if they don't want you, that's it. Everybody have resources. We should stop looking at those resources. First of all, land. Land is wet. When certain individual take up, take your land from you, he has taken your future. Through this land, you can produce food, you can produce everything. But when some people start invading your land, it's not safe anymore. So the best solution to this whole thing, not voting 2027, is not necessary. All of us should go to the streets and demand. Everybody should go their various way. Igbo go, Yoruba. Nigeria can even make up six country, 250 something million people. We can make up six country, at least there will be peace. Peaceful six country, Nigeria can make it up. Let us be honest to each other here. Please, that is the best, not election. Let us go different ways. So we cannot work. You work like me, I'm an Igbo man. I cannot cohabit with Hausa people. It's not possible.
So I want to go. The best thing is for us to go.
Thank you very much. Thank you very much.
Let us go.
Thank Okay, go ahead.
Àǹtí ní kí mo kí yín o.
Yes, ẹ ṣe mo rí nínú comment section.
So that is the deal. Tinubu should release Nnamdi Kanu. We are going. Everybody
Tẹ́ ń sọ gbogbo ní bíbá ẹ make a point.
Okay, so true talk. Ẹ jẹ́ fún Mr.
Ọtẹ ẹ sọ̀rọ̀, ẹ fi ọmọ ibo yẹn sílẹ̀.
True Talk ní 30
Gbogbo wa pátápátá a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, a fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Mo rí i pé ọmọ Akin kò sí nínú platform ilé ní ẹ kàn ń support Yorùbá, Yorùbá, Yorùbá. Please, who is commander in chief today? Bàbá yín jáde síta. I'm a military man. Ó ń sọ fún yín pé they want to use insecurity to disturb me. Oh my God! God bless Abacha. God bless Donald Trump. You will give effective order. Ìwọ ló ní command lọ́wọ́. Ta ló ń dá ní àwọn tó fẹ́ fi insecurity disturb ẹ? Ó wá lọ sọ síta. Bàbá yín ti darúgbó, kó get out. It's incompetent. Ṣe ti gbọ́? Èmi máa là á mọ́lẹ̀ fún yín tèmi o. Mi ò ráyè rere. Yorùbá ni, Yorùbá ni. Nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n ń pa ọmọ yóò. Ó ti kàn mí náà. Wọ́n lẹ́ni tó bá kàn ló mọ̀. Wọ́n ti gba ìlú Yorùbá wuyì bí eré bí eré. Ó ti kàn èmi náà. Wọ́n ti dọ́dọ̀ mi lánàá. Ó ti dákúrẹ́, Àkúrẹ́ North, ibi tó ń lọ yẹn ń sìn tó ń jó tractor wọn. Wọ́n lè pa ẹ̀gbọ́n mi lọ́la. Mo ti sọ pé ó máa kan everybody. Who is commander in chief tó ń pè ní president? Trump á give order lẹ́ni, ẹnìkan á sọ pé òun lórí òun yí. Tó bá náà fẹ́ rí immigrant lẹ́ni wọn, everybody ló máa kàn eré gidigidi. That is president. We are just speaking caterpillar in English here. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ta ni nígbà tí Buhari wà, tí Ìgbòho jáde, tí gbogbo á kún lẹ́yìn, ó ṣe a ní torí pé ó jẹ́ kíni, torí pé ó jẹ́ Fúlàní, torí pé ó jẹ́ àwọn Haúsá. Ẹ lé títí wá ti débẹ̀, jẹ̀bi Yorùbá ló wà ń bẹ̀. Wọ́n á pa wá tán. Má jẹ́ kí n parọ́ fún yín. Látọjọ́ tó ti ń pa Yorùbá, ó ti kàn mí náà. Kí ni president yín ṣe? Òun wá second time. Kí ni mí ní second time? Ó bá jẹ́ president ní 24 hours, you are a president for life.
Fact. Ẹ ṣe.
Orúkọ ẹ̀ ò parẹ́ ń bẹ̀ mọ́. Kí wá ní kí ló ń ṣe ń sìn? There, if you want to use it, I'm a stubborn. Ṣé ó dàbẹ̀ ní kémi fọ́ létí? Bloody civilian, ẹni tí ò mọ nǹkan kan. Mi ò mọ nǹkan táwọn army ń ṣe tó ń gbàjọba. Yes na, ẹ wo nǹkan tó ń sọ lẹ́nu ni. Ah, wọ́n fẹ́ lọ insecurity. Ẹ jọ sá lẹ́rìn àmì ẹ̀tẹ́ láàrin mi àti yín, ta ló ní highest order lọ́wọ́ tó bá give order tí ò sẹ́ni tó máa yẹ̀ wò?
Tó bá fún one month, wọ́n máa ṣe everything kó pé sí bàbá.
God bless you. Ṣó dìgbà tó bá dẹ̀ wá pa wá tó ní?
Ẹ bí Trump ṣe fáwọn èèyàn ní order ní US wọn.
Wọ́n ti dé Àkúrẹ́ náà, wọ́n ti dé Àkúrẹ́. Bóyá ọjọ́ Sunday náà máa lọ sí ṣọ́ọ̀ṣì bíi táwọn èèyàn wa wà tó máa lọ pa wọ́n. Bá ṣe máa wò wọ́n lélẹ̀ lójoojúmọ́. Ṣé Ìgbòho nìkan ló fẹ́ ṣe gbogbo ẹ̀ ni? President wa ta ló ta ni? Ṣé kìí ṣe Yorùbá ni? Mi ò believe pé Yorùbá ni. Ó dàbẹ́ ni pé ó kú dí àyà ni ẹ̀rọ ojú ẹ̀sẹ̀. Ẹ wo, ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ má
Nígbà tó bá pa wá tán ni.
Bàbá mi AY Texas, ẹ má tì lọ o.
AY Texas, ẹ mọ̀ kó tó máa fún ẹ mọ́ order tó máa give ni, I'm giving you one month.
Mo ní question fún yín o.
Within one month, tó bá tí gbogbo kíní ò bá kúrò ńlẹ̀, you are fired. Ẹ wá wò bóyá máa ṣe àbí wọn ò ní ṣe lọ́wọ́ lórí.
Mo ní question fún AY Texas, ẹ jọ.
Ẹ jọ sà, wọ́n kó àwọn kan náà pé wọ́n pè wọ́n ní Gúgúrú defence, wọ́n pè àwọn kan lámọ̀tẹ́kùn, VIO, road safety.
Ṣé ń gbọ́? Mr. AY Texas. Mo fẹ́ béèrè question kan ní sà. Ṣé ń gbọ́ mi sà?
Ẹ brand wọn together. Gbogbo eléyìí là ń yá bàbá ìlọpọlọ military là wa.
Sir AY Texas. Sir AY Texas, mo fẹ́ béèrè question kan.
Ṣe gbọ́? Ẹ brand wọn together. Use them as a community police. Use them as a state police.
Are you hearing me, sir?
Create a security nǹkan tó very simple ni.
AY Texas, ṣé ń gbọ́ mi?
Ẹ wọ́n ṣe ẹ jẹ́ kí wọ́n parí.
Tó simple. Create a community or state police.
Mr.
Wa ló fẹ́ gbé ẹ fẹ́ wa lọ tán, wa lọ tán Ìgbòho ló fẹ́ gbé security lé lọ́wọ́.
AY, the military has been infiltrated. Mr.
Ṣé Ìgbòho jẹ́ organisation?
AY, military wa ti wà infiltrated. Our military is infiltrated.
Ṣé Ìgbòho jẹ́ organisation? We have Guguru defence, we have VIO, Àmọ̀tẹ́kùn àti àwọn road safety tó tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Brand them to police. May create a strong security. That's your primary duty, to secure the life of the citizen. That's the first primary duty.
Ó ti pẹ́ tó ti ń sọ, kò lè ṣe.
Ojú ọ̀nà iná.